Hello, hello, hello. Ẹ̀yin èèyàn wa. Bá a wà, àwọn ará Ẹ̀gbá, wọ́n á ní bá a wà. Ẹ̀gbá méjì ò ń jẹra wọn níyàn. Wọ́n á ní bá a wà. Bẹ́ẹ̀ ni o. Àwọn Láfogídí. Wọ́n bá sáré jọ̀nà jọ̀nà jọ̀nà, wọ́n sá wá sáàfin. Wọ́n bẹ̀rẹ̀ sí tó dọ̀bálẹ̀ ń dọ̀bálẹ̀, tó ń kúnlẹ̀ ń kúnlẹ̀. Wọ́n ní kábíyèsí o. Kábíyèsí ní kí ni gbogbo eléyìí tẹ wá ṣe? Kí lẹ̀ ń wá ká? Wọ́n láwọn wá bẹ̀bẹ̀ fún kíni, fún ti kíni. Ojoojúmọ́ lẹ fi ń bẹ̀bẹ̀ ní kí lẹ tún ṣe? Wọ́n ní àwọn fẹ́ confess. Confess pé kí lẹ ṣe? Wọ́n lógunjayé, Ògúnjayé, ó wà after àwọn fẹ́ pa wọ́n. Ògúnjayé o, kí kábíyèsí jọ, kó bá Ògúnjayé sọ̀rọ̀ níbi tí Ògúnjayé ti ń gbọ́, kó bá wọn bẹ̀. Pé wọn ò ní sinmi. Ògúnjayé wọ́n sùn bá wọ́n dijú báyìí, Ògúnjayé náà máa rí. Wọ́n lajú, Ògúnjayé náà máa rí. Gbogbo ibikíbi tó ń lọ, Ògúnjayé ni. Ó wá fi ìgbà tó Ògúnjayé sọ pé òun tún máa pa wọ́n. Ẹ mọ̀ pé ó ti pa méjì nù. So wọ́n ní àwọn fẹ́ confess. Torí Ògúnjayé ní kí wọ́n lọ confess fún kábíyèsí. Òun náà fi wá o. Torí kábíyèsí jọ o. Kí wọ́n bá wa appease Ògúnjayé o, kó má pa àwọn ọmọ wọn. Kábíyèsí ní kí lẹ ṣe? Ògúnjayé ò kan déédé jà o. Tẹ bá wà láyé yín, Ògúnjayé ò ní dé ibi tẹ wà. Àfi tẹ bá kọjá ààyè yín. Kí ni nǹkan tẹ ṣe? Wọ́n ní Ògúnjayé ní káwọn lọ confess pé Tádéníkáwò ní àwọn pé àwọn ti sọ pé kò sí ibi tí Tádéníkáwò ti máa dé adé yẹn. Pé torí ọmọ ọmọ wọn, Adémákinwá, òun náà sọ pé òun máa dé adé yẹn. Pé wọ́n ti sáré, wọ́n ti jà, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Pé kò sí nǹkan kan tí ó tẹ̀yìn ẹ̀ yọ. Àfi ìgbà tó Ògúnjayé dé sí wọn, tó Ògúnjayé ló máa pa wọ́n dànù. Ó ń pẹ́ kó Ògúnjayé tó rún wọn wẹ́wẹ́. Ṣé wọ́n ṣà ń rí Ògúnjayé nínú action? Ẹ̀hẹn. Wọ́n lẹ́ni bá ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ojú á rí nǹkan tẹ́nìkan ò rí rí. Wọ́n ní kábíyèsí ní kóun gbẹ̀bẹ̀ yín. Wọ́n ní kábíyèsí ńlá. Òun ò ní ẹ̀bẹ̀ yín ń gbà o. Ẹ lọ face Ògúnjayé, Ògúnjayé máa deal pẹ̀lú yín. Ó máa deal pẹ̀lú yín torí gbogbo akitiyan yín ni pé kẹ́ pa òun lọ́mọ àbí kẹ́ pa òun níyàwó àbí kẹ́ pa òun fúnra lára wọn. Wọ́n láwọn ti lọ mú Tádéníkáwò, wọ́n ti lọ fi picture ẹ̀. Kó tiẹ̀ tó gbà yẹn pé kán wọ́n fẹ́ dé adé fún Tádéníkáwò, báwọn ti sá eré, wọ́n ti sá eré. Pé àfi pàbó ló já sí fún wọn. Pé torí ẹ̀, Ògúnjayé ní tí wọ́n bá lọ confess, tọ́yìn lépa Naomi àtàwọn ọmọ ẹ̀, pé Ògúnjayé ó máa rún gbogbo wọn dànù. Òun lẹ̀bẹ̀ tán sáré wá jọ̀nàjọ̀nà pé àwọn fẹ́ wá bẹ̀ kábíyèsí. Kí kábíyèsí bá wọn sọ fún Ògúnjayé kó bá wọn bẹ Ògúnjayé. Àwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, àwọn ò ní ṣe irú ẹ̀ mọ́. Pé àfi ìgbà tó ní kán lọ confess o. Confession náà làwọn wà pé káwọn confess. Ẹ̀hẹn, that's right. Wọ́n ní tí wọ́n bá ń wá pé báwo ló ṣe ń rí. Ó ṣe ń rí náà nìyẹn. Ẹ mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé aláìgbọràn, wọ́n lọ́mọ ègbé kò ní ṣe aláì má ṣègbé. Ó di dandan. Wọ́n ní ẹni tó wá, tó bá ti yó tán tó ń wá bẹ́kùnbẹ́kùn. Ẹ̀hẹn, bó ṣe yẹ kó rí nìyẹn. Bẹ́kùnbẹ́kùn á dẹ̀ bẹ́ níkùn. Ẹ̀yin èèyàn mi, ẹ rí pé eléyìí lágbára. Bí àwọn Láfogídí bọ́ ṣe, ṣé wọ́n pọ́n lọ gbèjà Naomi? Naomi bá wọ́n lọ gbèjà Ashley. Bí Ashley ṣe ń kọjú ìjà sí Naomi, inú àwọn Láfogídí ń dùn, àwọn náà ń kọjú ìjà sí Naomi. Ẹ mọ̀ pé àwọn tó sá, tó lọ bá, tó lọ rí iná kànga. Àwọn tó lọ rí iná kànga. Wọ́n ní, wọ́n lọ gbèjà Ashley. Wọ́n mú orúkọ Naomi lọ. Wọ́n mú orúkọ Tádéníkáwò lọ. Wọ́n mú orúkọ àwọn ìbẹ́ta lọ. Pé kì í ṣe ìṣojú àwọn. Kí ni wọ́n rí ṣe yẹn tó fẹ́ ṣe pé láyé pé wọ́n ní ṣe, kọ́ má lè rí ṣe ni. Òun náà lọ porí àwọn ọlọ́mọ ní ṣíra. Ah! Wọ́n ròyìn.
Wọ́n ní àrá sán pa wọ́n bẹ́ẹ̀. Wọ́n dìdàkudà, ó dé hospital. Wọ́n dé hospital. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí, wọ́n ní hospital kọ̀ọ̀kan kà wọ́n. Wọ́n ní wọ́n bó tiẹ̀ ṣe strike wọn pé wọ́n collapse. Wọ́n ṣe gbé wọn dìgbàdìgbà. Wọ́n dé hospital kan, wọ́n ní wọ́n ò fẹ́, wọ́n reject. Wọ́n dé hospital kejì, wọ́n reject wọn. Wọ́n dé kẹta, wọ́n reject wọn. Wọ́n dé kẹrin, wọ́n reject. Ìkarùn-ún ni wọ́n sọ pé, "Ah! Wọ́n ò máa rẹ́ni bá wọn jí àwọn ará bí." Wọ́n ní wọ̀nrangandan náà ṣubú dànù. Pé wọ́n wá kọ́ mi, wọ́n mí díẹ̀díẹ̀. Hospital tó fẹ́ gbà wọ́n ńkọ́ kò sí. Wọ́n tún ṣe gbé wọn dìgbàdìgbà lọ sí ààfin. Wọ́n dé ààfin. Kí ló ń ṣẹlẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo kábíyèsí. Kábíyèsí ní kí nìkan náà, kí ló dé? Wọ́n ní àwọn alàgbà mẹ́ta o. Ṣé mọ̀ pé gbogbo wọn náà jọ ń ṣiṣẹ́ ní ààfin. Mo kàn ń rán wa létí ni o, mo ti ṣiṣẹ́ yẹn fún wa o. Lọ́ bá ní òun ni o. Kábíyèsí ní kí ló ṣẹlẹ̀? Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bẹ kábíyèsí. Kábíyèsí jọ̀ọ́ kó gbà wọ́n. Wọ́n ní ètùtù ni o. Ètùtù làwọn rọ wọ́n gbà. Wọ́n dẹ̀ pé àwọn aríran, àwọn onífá àti bàbá onífá. Wọ́n dá pẹ̀lẹ́lẹ̀, wọ́n ní ọ̀rọ̀ wà lẹ́nu wọn kán sọ. Oh! Ṣé àwọn tí ó jẹ́ pé Ògúnjayé ti fà, ó ti fẹ́ fa iṣan ọrùn wọn já. Tó jẹ́ pé ṣe náà kàn mí gúlegúle díẹ̀díẹ̀. Wọ́n ní kí wọ́n tètè mọ bó ṣe máa ṣe sacrifice yẹn, bóyá ẹ̀mí wọn á dà, bóyá ẹ̀mí wọn á padà bọ̀. Wọ́n rò pé bí ti tẹ́lẹ̀ ni, tí kán máa sáré ṣe ètùtù kúṣẹ́kúṣẹ́, kábíyèsí á máa pity wọn. Kábíyèsí á máa sáré síbí, máa sáré sọ́hùn. Ṣé ẹ mọ̀ wípé bàbá aláàánú ni? At the end of the day, wọ́n ní wọ́n bá Ifá shrine tọ̀hún sọ̀rọ̀. Wọ́n ní ìyẹn gba ètùtù. Wọ́n ní ẹran mẹ́ta, màálù méjì náà pa. Wọ́n pa kan fún shrine tàkọ́kọ́. Shrine yẹn gbà. Wọ́n pa kan fún Ògúnjayé. Wọ́n ní Ògúnjayé tiẹ̀ sọ pé kí ni nǹkan náà? Pé kò tiẹ̀ dá. Wọ́n ní silence is a best answer for a fool. Òun lọ̀rọ̀ Ògúnjayé tó fi ṣe wọ́n. Gẹ́gẹ́ bá ṣe gbọ́, gẹ́gẹ́ bá ṣe, bọ́n ṣe sọ. Lọ́ bá rí Ògúnjayé ní kí ló ń jẹ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n bẹ Ògúnjayé, Ògúnjayé ò tiẹ̀ gbọ́, kò tiẹ̀ kọjú sí, kò tiẹ̀ kọ etí sí wọn. Ah! Wọ́n ní eléyìí tí Ògúnjayé ò tiẹ̀ dá wọn lóhùn yìí. Ǹjẹ́ wọ́n ti ní, okay, a ṣà ti ṣe ètùtù yẹn bóyá dẹ̀ gbọ́ later yìí. Pé bóyá ìgbà tí kò tíì dá wọn lóhùn pé bóyá inú ẹ̀ yìí máa rọ̀. Kábíyèsí náà rò pọ́n bá wí. Wọ́n ní bọ́n tí ṣe gbé dìgbàdìgbà padà sí hospital. Pé since wọ́n ti ṣe ètùtù yẹn fún, kán tó dé hospital bóyá ètùtù á bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́. Àwọn shrine, oní shrine á ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe tiẹ̀. Èyí tó kọ etí kún sí wọn, Ògúnjayé ìyẹn ò tiẹ̀ dá wọn lóhùn. Wọ́n wá tún fìgbà gan ní kán káwọn tó sáré gbé lọ sí hospital. Bóyá kán wá fún wọn drip. Wọ́n fún drip, kán fún treatment. Bóyá treatment yẹn á wá ṣẹ̀ṣẹ̀ máa ṣiṣẹ́ nígbà tí wọ́n ti ṣe ètùtù. Àṣé òfo. Ògúnjayé tó ti kọjú ìjà sí wọn, tó ti kọ tí kò sí wọn. Àfi ìgbà tí gbogbo nǹkan tó ń ṣe fún wọn, ẹ̀mí ti bọ́. Gbogbo ẹ̀mí yẹn ti lọ. Ah! Wọ́n rí inú máa dùn, inú àwọn èèyàn bí èèyàn, àwọn ẹni bí ẹni, àwọn olólùfẹ́ Naomi, bí irú wa báyìí. Èyí tí wọ́n bá gẹṣin nínú wa kò máa ní kọsẹ̀. Pé ìyẹn pé èèyàn lè sáré jẹ ìyà ẹ̀, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ní face to face báyìí. Ah! Ó ga o. Àgàgà tó ẹlẹ́mìí gba nǹkan ẹ̀. Ògúnjayé gbà á. Ó lóun ò tiẹ̀ fún wọn. Torí àwọn Ògúnjayé náà wà nídìí ẹ̀. Ọlọ́run dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wò wọ́n níran. Gbogbo ohun tó jú wá lójú ń rí. Bí orí burúkú ṣe bá wọn nìyẹn nígbà yẹn. At the end of the day, instead kan tiẹ̀ stop, wọ́n tún fẹ́ support Ashley tó jẹ́ pé ọ̀daràn ni. Ashley bó ṣe wà yẹn, Ashley ti sign. Tó bá yìí ń tẹ̀lé ta Ashley torí pé àwọn fẹ́ rí gain gbà nínú ààfin. Torí ẹ̀ náà ṣe dẹ Ashley sí ààfin yẹn. Pẹ̀lú pẹ̀lú bọ́n ṣe dẹ Ashley sí ààfin.
Nínú ọ̀nà èrú. Kò lè ṣiṣẹ́. Ashley túbọ̀ máa continue láti máa kó bá wọn ni. Báwo ló ṣe fẹ́ ṣiṣẹ́? Wọ́n ní kí ẹ jáwọ́ nínú àpọ̀n tí ó yọ̀, kí ẹ dá omi ńlá kaná. So bó ṣe wà ní ẹ̀yin èèyàn mi. Wọ́n ní ìkà á bá oníkà, ire á bá ẹni rere. Ẹ jẹ́ ká yé ṣèkà mọ́. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn mi bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ má jẹ́ kí a fi tìtorí nǹkan tí a máa jẹ ní èní yìí ká bá ọ̀la wa jẹ́. Ṣé ó yé wa báyìí? Ẹ jọ, Ashley, lọ tọwọ́ ọmọ ẹ báṣọ. Ẹ̀yin láfògidì. Ó ti ẹ̀ dá bẹ́ẹ̀ ṣe tètè confess yẹn. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, Ògúnjayé ṣe kúkú mọ̀ pé kò gbére gbè. Nígbà tó bá mú gbogbo ẹ̀yin oníṣẹ́ ibi tó pa yín dànù tán, bóyá ẹ yé victimize Naomi àti ọkọ ẹ̀ àti àwọn ọmọ ẹ̀. Ẹ ti confess, ẹ yá tètè sọ fún Ọlọ́run pé kó dáríjì yín pé ẹ ní ṣe irú ẹ̀ mọ́. Ó tán, nǹkan tó lè save yín nìyẹn. Àìjẹ́bẹ̀, Ògúnjayé kúkú mọ̀ pé Ògúnjayé wà standby. Kò sí nǹkan tó fi ń ṣe Ògúnjayé. Ògúnjayé máa pa gbogbo yín dànù. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi jàre tó ṣẹlẹ̀ ń kẹjọ. Ẹ̀yin èèyàn mi tẹ gbọ́, ẹ mọ what's up. Àánú Ọlọ́run, ààbò Ọlọ́run á dájú lórí wa. Ẹ ní káwọn tó ń ṣèkà kan má ṣèkà mọ́, torí ìkà máa bá oníkà. Ẹ ṣé o, ẹ bá wa subscribe, ẹ bá wa share, kí ẹ dẹ̀ bá wa love ẹ. Kẹ́ fi tó kù sí comment section. God bless you. Amen. Bye.